In the world.
A ní wòlíì púpọ̀ nínú ayé.
Ṣùgbọ́n how many of them has the authority of the world?
But mélòó ni wọn lọ ní agbára Àṣẹ ọ̀rọ̀.
Àṣẹ ọ̀rọ̀. Bíbélì wípé iyì wòlíì ni wípé kó wípé báyìí
The Bible says the word of the prophet is that he should say this this is what the Lord says.
lolúwa wí kó dẹ̀ wá sí ìmúṣẹ.
And it came to pass.
That is the glory of the prophet.
Àwọn iyì àwọn wòlíì yẹn.
Kí Kúmúyì tó di ohun tó dà.
Before Kumuyi became what he is,
Obìnrin kan ló gbé ẹ̀fọ́rí wá sí church.
It is a woman that brought headache.
Ìgbà kò tí church pàápàá ó lè ṣe fellowship ní.
He's brought it to his fellowship for many months.
For many months, orí ò lọ.
The headache had not gone.
Nígbà tó parí service tán, gbogbo èèyàn ti lọ.
After service, everyone had gone.
Woman yẹn bá padà wá.
The woman came.
Wọ́n ní, "I want to see bro."
He said, "I want to see brother."
"I want to see bro." Àwọn usher yẹn ò gbà láàyè.
The usher did not.
Wọ́n ní kò sáyè.
They said there's no
Woman yẹn dẹ̀ dúró sí, ó dẹ̀ pariwo.
He shout.
Ó dẹ̀ pariwo.
He shouted.
Kúmúyì dẹ̀ bọ́ta.
And Kumuyi came out.
Ó ní, "Yes, what can I do for you?"
He said, "Kí ni mo lè ṣe fún yín?"
Ogun sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀. Àti iye ọjọ́ ìbò tí gbé ẹ̀fọ́ wá sí ṣọ́ọ̀ṣì rẹ kò sọ. Kí ni túmọ̀ òyìnbó tó ń sọ?
You are just speaking English. I've been bringing headache to your church and it has not gone.
Ẹ jẹ́ kó sọ tinú ẹ̀. Nígbà tó sọ tán, ó ní Ọlọ́run lóbìnrin yìí láti fi ibi tí mo kò hàn mí.
After saying it, he said the Lord to show me where I've been.
Ó dẹ̀ dọ̀bálẹ̀ síwájú pẹpẹ.
And he lie down upon in the front of the altar and say, "God, this is me."
Olúwa, here am I.
Èmi rèé.
The Bible says
Bíbélì sọ wípé
when an unbeliever comes into the church,
ìgbà tí aláìgbàgbọ́ bá wọnú ìjọ wa,
when he heard of a prophecy,
tó bá ti gbọ́
àsọtẹ́lẹ̀, Bíbélì wípé he will say, "Indeed, the Spirit of God is here."
àsọtẹ́lẹ̀, the Bible says Ó máa sọ pé nítòótọ́ ìwàláàyè Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wà.
Ìjọ Ọlọ́run joro.
The church of God is empty.
A ti ń ta àwọn ọmọ ìjọ fáwọn babaláwo àtàwọn aláàfáà.
We are selling the members to Alfas and Babalawos, herbalists.
Tẹ́ bá lérò ọ̀fẹ́, tẹ́ bá lọ sórí òkè káàkiri.
If you have the grace to go to mountains, you will see.
Pàápàá Ọlọ́run kọ́lé. You will see some commercial prophets there.
Ẹ máa rí àwọn wòlíì kan.
Commercial prophet. Ẹ mọ commercial ní Yorùbá. Ìbílẹ̀. Hallelujah somebody.
Amen.
Àwọn àtàdúrà jẹun.
Àwọn kọ̀ǹjọ́ wòlíì.
Àwọn kan àwọn tí ní kọ̀ǹjọ́ wòlíì.
Kọjọ́ wòlíì.
Wọ́n wà bẹ́ẹ̀ káàkiri.
They are there.
Bẹ́ẹ̀ lójúlówó dẹ̀ wà bẹ́ẹ̀.
That's how the reals are there.
Kọ́lọ́ sílẹ̀ fún ọ, kọ́lọ́ gbogbo fún ọ, Jésù ló wá wá ta wòlíì lọ rẹ̀.
Bless the prophet.
Iṣẹ́ tí wọ́n nìyẹn.
And that's how they are.
Ṣùgbọ́n àwọn kan wà bẹ́ẹ̀.
But there are some people.
Mo jowú ẹ̀bùn kan jọ́ kan.
I envy one gift one day.
Ó dẹ̀ ẹni yẹn dẹ̀ jáde.
And the person came out.
Ó dẹ̀ sọ àṣírí ìjìnlẹ̀ ogun tó ń ja ẹni yẹn.
He was saying the deep secret
Ó dẹ̀ fi ọ̀nà àbáyọ hàn. Láì ṣe pé bóyá ó sọ fún bóyá bẹ́ẹ̀ ni kó sọ.
of someone and was telling he's telling them the solution.
That is what we are asking for. That what we are talking about.
That's what he's talking about.
There are a lot of billionaires outside that are suffering.
Àwọn billionaires pọ̀ ta tó ń jìyà.
Wọ́n lówó yẹn ṣùgbọ́n wọn lálàáfíà.
They have the money, but there's no peace of mind.
Àwọn èèyàn dẹ̀ ń gbá wọn káàkiri.
And people are just duping them.
Ẹ ti jókòó.
You are seated.
Ọdún bá sọ̀rọ̀ tó ṣì jókòó síbẹ̀. Ó ti rẹ̀. You are tired. Ẹ pariwo lẹ́ẹ̀kan sí i.
You're going to shout one more time.
Ohun tí mo ń tà ń béèrè tó bá yé ọ.
If what we are asking for, if you understand it,
Ẹ̀bùn kan ló gbé Tọ́pẹ́ Àlàbí jáde.
It is one gift that brought out Tope Alabi.
Mélòó ni mo fẹ́ sọ?
How many would I want to say?
Mélòó ni mo fẹ́ rò?
How many would I want to say?
Ẹ wo àwọn akọni ìgbàanì.
Look at the mighty men.
Ẹ pariwo lóhùn òkè.
You shout.
Ẹ̀bùn tí ó jẹ́ tí ó sọ mí lórúkọ tuntun.
The gift that will give me a new name.
That will give a new name.
The Bible says, "I will give them a new name."
Bíbélì sọ pé mi yóò fún yín lórúkọ tuntun.
Wàá dẹ̀ máa lọ lójú ọ̀nà.
You be going.
Ó wà tí ẹ̀wọ̀n kékeré tó lọ, ọmọ kékeré kọ́ o. Nǹkan kan gbé inú ẹ̀.
There's something that
Tó bá sọ pé báyìí lOlúwa wí, ẹ má yiri ẹ̀
You say, this is what the Lord says.
Ẹ má yiri ẹ wò. Tí àsọtẹ́lẹ̀ bíi méjì tàbí mẹ́ta bá wà lójọ yìí, gbogbo Atan máa dá ìjọ yìí mọ̀.
If there's words of prophecy in this church, like two, everyone in Atan.
I have a woman, it's one of my younger sister.
Wọ́n ní àbúrò wọn kan ní Ìyànà Ó jẹ́ prophetess.
She's a prophetess. Láàárín ọdún kan mà, nítorí ẹ̀bùn yẹn, tó bá sọ pé church ọdún kan ní ẹ̀ níbí ni.
One after one year, because of that gift. If they say it's one year church, you Come and see the crowd.
Ẹ wá wo crowd of people. Ẹ wá wo èrò.
Come and see crowds.
Ẹ wá wo èrò.
Come and see crowds.
My younger brother is the pastor in charge of that church.
Younger brother.
Obìnrin ló ní. Torí pé tó bá wọnú ìmísí lọ,
When she goes into the spirit,
gbogbo kò dẹ̀ mọ̀ bọ́ ṣe fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Gbogbo kúdúkudù kúdú tó farapamọ́ pátá ni yóò lù jáde fún ọ.
Going to bring out the secrets.
Ó sọ fẹ́nìkan jọ́ kan.
He told someone one day
Ó ní your husband will buy a car by this time next week.
pé ọkọ ẹ By this time The person did not even believe.
Ẹni ò sì kà á kún. Ó gọ̀ rẹ́rìn ni pé mo lọ́kọ̀ sí fẹ́ owó ra mọ́tò. Obìnrin yẹn lọ́lẹ̀ ṣe deliverance fún.
And is that woman
Deliverance tó ṣe fún obìnrin yẹn ó dà affect ọkọ ẹ̀.
He affected the husband.
I saw the husband with my eyes.
Wọ́n rí ọkọ náà.
And she come with that car.
Wọ́n mú mọ́tò yẹn wá.
Ó wà lára àwọn tó ya mọ́tò yẹn sí mọ́. Only when I was told that the husband will buy a car, he didn't believe me. Now that is the car.
Ìgbà tó ń sọ ìyàwó yẹn ò gbàgbọ́.
Ẹ wo èrò tó tẹ̀lé wọn wá lọ́jọ́ náà.
Come and see crowds.
Ẹ wo èrò tó tẹ̀lé wọn wá.
Come and see crowds.
Nígbà anniversary bẹ̀ yóò gba èrò.
The anniversary time there is no
Oúnjẹ ò tó.
There is no food.
You are talking of gift.
À ń sọ̀rọ̀ nípa ẹ̀bùn.
Talking of gift.
Ẹ̀bùn.
Ẹ sọwọ́ yẹn pọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ sọwọ́ yẹn pọ̀.